Alhamdulillahi Rabbil Alamin. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi Upon by Two ṣe wà lẹ́nìí. Thank you for joining me. Yes, ìbálòpọ̀ ní old age, ìbálòpọ̀ at 60 years. Ìwádìí, research, ó jẹ́ ká mọ̀ pé larger percentage àwọn ọkùnrin at old age, wọ́n ṣì wà active ju obìnrin lọ. Ìwádìí jẹ́ ká mọ̀ bẹ́yẹn. Wọ́n rate ọkùnrin tó wà ní age yẹn tó wà active at 60%. Wọ́n wá rate obìnrin tó wà active ní age yẹn at 34%. Ṣé ẹ rí pé ó low? Ẹ sì rí pé ọkùnrin ṣì wà active. Ìwádìí jẹ́ ká wá, ó jẹ́ ká kó yé wa pé kò kí ń ṣe pé obìnrin náà kò fẹ́ wà, kò fẹ́ high ní percentage o, but kò kí ń ṣe pé bí àwọn ò ní desire, but opportunity ni, kò sí opportunity nítorí ìbẹ̀rù púpọ̀. Obìnrin, ọkọ wọn ti lè kú, wọ́n lè mọ́ lè fixing because wọ́n lè mọ́ lè fixing with other men. Ṣó yé yín? Nítorí what is actually going on in the society. And actually, àwọn míì ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti lose libido due to old age. Àwọn ọkùnrin náà, kì í ṣe pé ọkùnrin náà lose libido. Ìwádìí jẹ́ kó yé wa pé by 40 years, testosterone ọkùnrin ó ti ń decline, àtàwọn other related sickness ó ti jẹ́ kí nǹkan tó ń jẹ́ sex drive, libido, wọ́n ti jẹ́ kó low. Ká sọ pé diabetes, ká sọ pé prostate, ká sọ pé any other chronic, even àti medications wọn. Ní older age, kò í ṣe just ìbálòpọ̀ ni ọkùnrin àbóbìnrin fẹ́ mọ́. Not just, although ó wà nú ẹ̀. Ìkan tó gbọdọ̀ rìn papọ̀ mọ́ ìbálòpọ̀ òun ni intimacy. At that age, wọ́n need intimacy, wọ́n fẹ́ closeness other partner. Èèyàn tí wọ́n mọ̀ bá sọ̀rọ̀, èèyàn tí wọ́n mọ̀ sọ oríṣiríṣi nǹkan fún, ijọ́ tí wọ́n ṣàwàdà, ijọ́ tí wọ́n rẹ́rìn-ín, ijọ́ tí wọ́n sọ̀rọ̀ raw. Then to top it all, tí wọ́n bá, wọ́n tún wá fi ìbálòpọ̀ kún. Nǹkan tí ọkùnrin older age, obìnrin older age, nǹkan tí wọ́n desire mọ́ nìyẹn. Bẹ́ẹ̀ nítorí pé ọkùnrin older age wọ́n á suffer erectile dysfunction. Yes, age ó wà lára nǹkan tí ó jẹ́ kí ọkùnrin ṣe dáadáa. But most often, kò kí ń ṣe age yẹn tó bá ṣe wípé erectile dysfunction ó ti ń affect so many men even right from 40 years. Ẹ má wá jẹ́ ká kú síbẹ̀. Ẹ má jẹ́ ká kú síbẹ̀. In as much as ó jẹ́ elderly person, tí ọkàn rẹ̀ sì wà ní ìbálòpọ̀ and ó dẹ̀ wá suffer a kind of erectile dysfunction, take care ara rẹ, work it out. Kó wá wá obìnrin tó jẹ́ pé ó understand the feelings ẹ, obìnrin tó jẹ́ pé ó máa wà intimate, tẹ́ ẹ jọ máa sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, apart from pé ọkùnrin tó dàgbà tó ń rí ìbálòpọ̀ ṣe, apart from ó máa feel good about himself, ó tún máa feel good about relationship ẹ̀, ó tún máa feel proud of himself. And with this, ó dẹ̀ tún lè, ó lè, yes, ó lè curb more chronic diseases fún ọkùnrin tó ń ṣe, tó ń rí ṣe. Ìbálòpọ̀ ní later age bí old age báyìí kò lè dàbí ìbálòpọ̀ àtẹ̀tẹ̀yìnwá. Ká sọ wípé ìgbà tí wọ́n wà ní 25, 20, 30, kò lè dà bẹ́ẹ̀. Tí a bá sọ pé obìnrin, ọkùnrin tó níyàwó ńlé, tí ìyàwó rẹ̀ dẹ̀ dá sí i, tí ọkàn rẹ̀ free at this age, ẹ̀yin ọkùnrin, ẹ need grudges. Ẹ need láti keep obìnrin sínú. Ẹ need láti sọ pé obìnrin kan dá àbí kò dá. At this time of your life, ẹ release ẹ̀.
Tí obìnrin bá ti ṣẹ̀ yín, ẹ release ẹ̀. Ẹ jẹ́ kí whoever obìnrin bá tó wà nílé yín, ẹ jẹ́ kó jẹ́ obìnrin tó close mọ́ yín, obìnrin tó understand yín, obìnrin tó ní òótọ́ pẹ̀lú yín, torí pé ẹ̀yin náà ní òótọ́ pẹ̀lú ẹ̀. Ẹ need obìnrin tó jẹ́ pé ẹ máa jọjọ close, ẹ máa jọjọ máa sọ̀rọ̀ gidi síra yín. Age tẹ́ wà yìí kì í ṣe age tó jẹ́ pé ẹ sọ pé ẹ lọ mọ́ sí obìnrin kan ta gbàgbàgbàgbàgbà. Ìyẹn lè cause yín ní lot of trauma. Ẹ bá fẹ́ pẹ́ láyé, ẹ need ìbálòpọ̀ táwọn ọmọ kékeré máa ń ṣe. Ìbálòpọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ tó mú àǹfààní dání, òun lẹ need. Ìbálòpọ̀ that comes with closeness, ìbálòpọ̀ that comes with more happiness. Kò í ṣe ìbálòpọ̀ tẹ́ ẹ ṣe tán tẹ́ ẹ sọ pé ẹ tiẹ̀ mọ̀ díẹ̀. Kì í ṣe ìbálòpọ̀ tẹ́ ẹ ṣe tán tẹ́ ẹ mọ̀ pé tẹ́ ẹ mọ̀ regret. Kì í ṣe ìbálòpọ̀ tó jẹ́ wípé ó máa overwork heart yín ní at later age. Ìbálòpọ̀ at old age. Àwọn ọkùnrin ni mò ń sọ yẹn. Ẹ̀yin obìnrin, yes, a mọ̀ pé at this age ẹ lè máa feel kind of dryness. But ayé tá a wà yìí nísìn, there are a lot of things tó lè help yín láti kill dryness inú òbò yẹn. Tẹ́ lè máa ṣe dáadáa pẹ̀lú ọkọ yín. Ó lè má jẹ́ like once in a week or twice in a week. Intimacy, closeness yín gan, ó worth more than the real ìbálòpọ̀ its own. Ó lè jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́ ọ̀sẹ̀ 2, ó lè jẹ́ ẹ̀ẹ̀mejì lóṣù, ó lè jẹ́ ẹ̀ẹ̀mẹ́ta lóṣù. Bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ find ẹ̀ pé àti intimacy àti ìbálòpọ̀ ó work hand in hand pẹ̀lú age yìí. Yes, pẹ̀lú age yìí. Kò kí ń ṣe pé ìbálòpọ̀ tẹ́lẹ̀ máa máa wá pẹ̀lú àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké tí wọ́n mọ overwork heart yín. Àwọn ọmọ kéékèèké yẹn, ìgbà wọn, àwọn ni wọ́n overwork heart yín tó fi tètè já síkú, tí wọ́n rò pé bóyá wàhálà ìyàwó ilé òun ló fà á. Wàhálà ìyàwó ilé kọ́. At this age, ẹ ti mọ̀ what you need. Ẹ need ìbálòpọ̀ tó máa kill heart yín. Ẹ need ìbálòpọ̀ tó máa overwork yín. Ẹ need ìbálòpọ̀ tó máa lead sí stress. Ẹ need ìbálòpọ̀ tó máa lead sí depression. Ẹ need ìbálòpọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ that comes with much love and intimacy. Ẹ̀yin obìnrin náà, ẹ mọ́ para yín, ẹ mọ́ pa action, ẹ mọ́ pa action like ọkọ kú, you understand? Why not give it a try? Why not give it a try? Nítorí pé kí ni nǹkan tó ń jẹ́ ìbálòpọ̀ yìí, ó ń lead sí happiness, ó ń lead sí pé kí even your mental kíní ó máa improve in case of memory, in case of recognition. Ọkọ kú, you will now be looking for exactly like your husband. Kò possible. Why not try it out pẹ̀lú èèyàn tẹ́ ẹ mọ̀ pé ó ní ọpọlọ, òun náà desire just as you desire? Ẹ̀yin náà ò need ìbálòpọ̀ bíi ti ẹ need ìgbésí ayé bíi tàwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ o, tí wọ́n lọ mọ hang lọ́tẹ́ẹ̀lì, tí wọ́n lọ mọ hang ní ẹsẹ̀ títì, tí wọ́n máa lọ mọ dó ọkọ unnecessary, ọkọ ọlọ́kọ. Rárá. This time ọpọlọ ti wà. Ẹ need, you know what you want now. So lórí fídíò yìí, mo fẹ́ end ẹ̀ níbí báyìí. Ẹ jẹ́ ká pàdé lórí the next one pé ọmọdé ṣó lè fàgbàlagbà, ọmọdé ọkùnrin ṣó lè fẹ́ àgbàlagbà, ọmọdé obìnrin ṣó lè fẹ́ àgbàlagbà. Ìyẹn ṣẹlẹ̀ dáadáa. This is On Point by Two, using my words for others. Bye for now.